Àmàtúntí dé o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùgbọ́ wa tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ ẹ má ṣe tẹ̀lé wa. Bá a bá ti ju fídíò lápá bí ẹ ti sáré wò ó, ká ba lè láǹfààní àti jọ fi kọ́gbọ́n, ká lè láǹfààní àti jọ fi kẹ́kọ̀ọ́ náà ni. Ìkànnì Mẹ́wàá ń Ṣẹlẹ̀ lélẹ́yìí, Mẹ́wàá ń Ṣẹlẹ̀ TV. Ọ̀rẹ́ ọba lórúkọ mi ò, ẹ mọ̀ pé n tó bá ń lọ láyìíká náà la máa ń láǹfààní àti gbé wá sójú ìwòran yín. Àtúntí kó kinní ọ̀hún dé náà nìyẹn. Ẹ wá bá ní ṣe kinní kan. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe sí channel yìí, ẹ bá ní subscribe sí. Kò kú ní ná yín lówó kankan, kò ní ná yín lówó kankan. Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò wa, ẹ bá subscribe sí channel yìí, kẹ́ bá wa click lórí àwọn notification buttons yẹn. Ẹ̀yọ́ tá a bá ti ń ju àwọn fídíò yẹn, ẹ máa láǹfààní àti rí wò lẹ́lẹ́yọ̀ sọ́kà. Ó dáa náà, kí ni tá a tún gbé dé? Ṣùgbọ́n kó tó di pé mo lọ síbi tí mo torí ẹ̀ wá lónìí gangan, torí pé ìpínlẹ̀ Kwara ní ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹ̀ tí a torí ẹ̀ mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n kó tó di pé mo lọ síbẹ̀ gangan, ẹ jẹ́ kí n sáré update yín lórí ìṣẹ̀lẹ̀ kan tá a sọ nípa ẹ̀ ní agbègbè Ìjọ̀ká ní ìlú Àkúrẹ́ tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ondo ní ọjọ́ Easter Monday gangan, níbi tá a ti sọ wípé wọ́n gbẹ̀mí ọ̀gbẹ́ni kan, Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi, níbi tí àwọn ọ̀dọ́ kan tí wọ́n ti ṣekú pa, tí wọ́n lagi mọ́ wọn, tí wọ́n fọ́ òkúta mọ́ lórí, tí wọ́n pa nípa ẹ̀sìn. Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀. Tá a sọ fún yín pé ìyá ẹ̀ gan wà níbi tí wọ́n ti ń pa á, ṣùgbọ́n ìyá ẹ̀ ò lè ṣe nǹkan kan. Tá a sọ fún yín wípé wọ́n ní wọ́n bá àwọn nǹkan tí kò yẹ kán bá nínú mọ́tò ẹ̀, wọ́n náà ní yahoo boy ni wọ́n fẹ̀sùn kàn án pé yahoo boy ni wọ́n bá ṣe ọmọdé ń bẹ̀, wọ́n náà rédíò nǹkan kan, ṣùgbọ́n a lè fìdí tán rí múlẹ̀. Kó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá débẹ̀, àwọn ọ̀dọ́ yìí wọ́n ti pa torí pé ó fi mọ́tò ẹ̀ l'accident, ó wá pa ọlọ́kadà. Èèyàn tó ọlọ́kadà gbé sẹ́yìn, ìyẹn ṣèṣe ló jẹ́ kínú bí àwọn ọ̀dọ́, ló jẹ́ kí wọ́n pa nípakúpa, wọ́n tún wá dáná sun mọ́tò yẹn. Ṣùgbọ́n tó yà mí lẹ́nu ńgbà náà, yẹ mọ̀ pé a brief ẹ̀ fún wa pé tó yà mí lẹ́nu ni pé ẹ mọ̀ wípé ayé social media la wà. Àwọn tí wọ́n dẹ̀ pa yìí, àwọn ará àdúgbò, torí pé lé ẹ̀ nígbà ìgbà tó kúrò nílé kò tí ì rìn púpọ̀ kó tó di pé jàǹbá yẹn ṣẹlẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pa náà ni wọ́n mọ̀ ọ́n. Ni àwọn tí wò ti pẹ́ yahoo boy ní nǹkan kan wọ́n ń pa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ mú fídíò, fóònù wọn dẹ̀ ń record gbogbo àwọn èèyàn tó ń ṣiṣẹ́ yìí. Bí wọ́n gbàgbéra ní Ọlọ́run tó máa mú wọn náà ni. Ṣùgbọ́n update tá a fẹ́ fún wa lórí ẹ̀ ni pé èèyàn márùn-ún ní iléeṣẹ́ ọlọ́pàá ti mú ní ìpínlẹ̀ Ondo. Kódà wọ́n fi ojú wọn ba ilé ẹjọ́ láìpẹ́ yìí. Wọ́n fi ojú wọn ba ilé ẹjọ́. Kódà wọ́n ti ní kí wọ́n sì wà nínú ọgbà ẹ̀wọ̀n náà títí tí wọ́n á fi tún wọn gbé wá, torí pé wọ́n ti sún ìgbẹ́jọ́ wọn síwájú títí di April 27 ọdún 2023. April 10, Easter Monday gangan ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹ̀. Wọ́n fọwọ́ ṣìkún òfin mú àwọn márùn-ún nígbà tí wọ́n wo fídíò yẹn ṣiṣẹ́ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú iṣẹ́ wọn. Gbàtọ́ dẹ̀ mú àwọn márùn-ún, wọ́n gbé wọn lọ sílé ẹjọ́ májísírèètì lábẹ́ onídàájọ́ Musa Al-Yunus. Àwọn ni wọ́n jẹ́ chief magistrate court ní ilé ẹjọ́ magistrate náà tó wà ní ìlú Àkúrẹ́ níbi tí wọ́n gbé wọn lọ. Àwọn márààrún tí wọ́n fọwọ́ ṣìkún òfin mú ni a ti rí Victor Amos, ẹni 30 ọdún ní, 30 years, Pẹ̀lúmi Fárotìmí, 42 years, Ismaila, 32 years, Nurudeen Kumuyi, 22 years, ọmọ ọdún 22, 22 years. Bákan náà ẹnì karùn-ún wọn ni Samuel Ọlátúnjí tí yẹn jẹ́ 23 years. Àwọn márààrún tí wọ́n fọwọ́ ṣìkún òfin mú nìyẹn. Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀. Abiyamọ ẹ ní fojú sunkún ọmọ yín. Kódà kí wọ́n pa àwọn márààrún yẹn, kò jí òkú Tèmítọ́pẹ́ padà. Ṣùgbọ́n gbogbo àná là ń sọ pé ìdájọ́ òdodo la fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìdájọ́ òdodo yẹn ó dẹ̀ máa fẹsẹ̀ múlẹ̀ láṣẹ ọba. Èmi mọ̀ pé wọn ò ní fi ẹjọ́ yẹn ṣègbè, wọn ò ní fẹjọ́ yẹn ṣègbè. Kódà gan nígbà tí wọ́n ń ṣe ìdájọ́ wọn, ẹ mọ̀ kò sí béèyàn ṣe lè burú burú títí tó náà. Kódà kéèyàn pààyàn kan rí báyìí, wọ́n á fẹ́ fún ládájọ́ pé ó dáa, kẹ́nìkan dúró gẹ́gẹ́ bí agbẹjọ́rò wọn. So ìyẹn ló wá pèdí pé kí wọ́n bá ní sún ẹjọ́ yẹn síwájú, kí wọ́n lè tún ṣe àwọn nǹkan kan, kí wọ́n lè tún wò mọ́ra wọn, bóyá àwọn ajẹ́ rí ọ̀nà tó ń lè gbígbà débi tí wọ́n lè bọ́ ńbẹ̀. Ṣùgbọ́n ṣé wọ́n lè bọ́ ńbẹ̀ ṣá, kò dájú. Ṣùgbọ́n ṣá ti sún ìgbẹ́jọ́ yẹn sí April 27 Ọdún 2023 tá a wà nínú èyí. Wọ́n ní kí wọ́n sì lọ máa gbafẹ́ nínú ọgbà ẹ̀wọ̀n náà ní ìlú Àkúrẹ́ ń bẹ̀. Tó bá di on the 27, bẹ́jọ́ yẹn bá ṣe lọ, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ìkànnì mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ẹ mọ̀ pé etí tó bá gbá lọ, ó yẹ kó gbábọ̀ náà. Etí tó bá gbá lọ, ó yẹ kó gbọ́ àbọ̀. Bá a ṣe ń ṣe lórí ètò yìí nìyẹn. A ní fi nǹkan kan dùn yín. Gbogbo bí ó bá ṣe ń lọ náà la máa jẹ́ kẹ́ ẹ gbọ́ sí. Ó dáa náà, kí wá ní tí a mú wá fún wa lénìí tá a fẹ́ ká gbọ́ gangan? Kwara State University, KWASU, ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. A ti tó bí ọ̀sẹ̀ kan báyìí ń sìn tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀, ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀, torí pé àwọn ọ̀dọ́ náà ló la máa ń sábà bá nídìí ìwàkiwà yìí. Àwọn ọ̀dọ́ náà ni. Ọmọ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀ mọ́ lórí, ọmọ 23 years péré ni, just 23 years. Ayọ̀délé Michael ni wọ́n porúkọ ẹ̀. Suspected cultist náà pè yẹn ni pé ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n fura sí. Wọ́n fẹ̀sùn kàn pé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni. Ṣé àmọ́ ká dájọ́ nìkan ló lè dájọ́ pé nǹkan báyìí ní lágbájá ń ṣe? Ṣùgbọ́n bó níròyìn bá fẹ́ kọ́, wọn á ní ẹlẹ́gbẹ́ òkùnkùn tá a fura sí, pé a fura sí pé ẹlẹ́gbẹ́ òkùnkùn ni. Kódà kéèyàn pààyàn báyìí, wọ́n á ní wọ́n sì fura sí ni. Bó ṣe rí, bí òfin Nàìjíríà ṣe rí nìyẹn o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Adájọ́ tó máa gbé lọ ilé ẹjọ́, adájọ́ ló wá lè confirm ẹ̀ pé yes, ọ̀daràn ni wọ́ yìí, ọ̀daràn ni wọ́ yìí. Yà Ayọ̀délé yìí, ẹni ọdún 23 ní ṣe, 23 years of age, gẹ́gẹ́ bá a yẹ sọ fún yín. Ó dẹ̀ wà nílé ẹ̀kọ́ Kwara State University yẹn, KWASU, ní ìpínlẹ̀ Kwara. Òun náà ń kàwé nílé ẹ̀kọ́ yìí, 300 level ló wà. Ṣùgbọ́n kódà ẹni tí í ṣe kọmíṣánná ní ìpínlẹ̀ Kwara gan sọ pé ọ̀gbẹ́ni yìí, Michael yìí, pé ó dangerous gan. Àmọ́ nítorí tó fi sọ bẹ́ẹ̀, kọ́lọ́pàá tó lè sọ pé èèyàn kan dangerous, bí àwọn iṣẹ́ ìwádìí kan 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 tó ń ṣe ló jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀. Kí ni tí Michael ṣe gangan kó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá, kó tó di pé wọ́n fọwọ́ ṣìkún òfin mú wọn? Ló ti ń ṣe tipẹ́. Wọ́n ní ó máa lọ sí àwọn hostels, àwọn iléègbé àwọn obìnrin, àwọn female hostels. Ṣe àwọn yunifásitì, wọ́n máa ní àwọn hostel tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ lè gbé. Ibi táwọn obìnrin pọ̀ sí, àwọn female hostels, girls hostel. Á lọ síbẹ̀, á lọ máa gbowó lọ́wọ́ wọn tipátipá, ó lè yọ̀bẹ. According to the news, wọ́n ló ń yọ àdá, kódà gan wọ́n máa ń yọ̀bọ̀n, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe gbé. Á fi tipátipá, á fi gbowó lọ́wọ́ wọn. Kódà á sọ fún wọn pé kí wọ́n máa transfer owó láti inú àkáǹtì wọn sínú àkáǹtì òun, bí bẹ́ẹ̀ kọ́, gbàdúgbàdú á gbowó àgbàdo lọ́wọ́ wọn. Wọ́n ló ti ń ṣe tipẹ́, gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, gẹ́gẹ́ bí n táwọn ọlọ́pàá, gẹ́gẹ́ bí n tó sọ ní ìpínlẹ̀ Kwara ń bẹ̀. Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀. Ó máa ń dùn mí tí n bá ń gbọ́ pé ẹni tí ò tí ì jọmọ 25 years lọ, ọmọ under 25, ọmọ under 30, kódà ní tó jù bẹ́ẹ̀ lọ gan, tá a wá ń ká mọ́ di ìwà àbàjẹ́, ìwà ọ̀daràn báyìí. Kí ló fẹ́ dé bá lọ́jọ́ iwájú? Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé nífa, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé sí ní jẹni, ó sì máa fẹ́yàwó, ó sì máa bímọ. Gbogbo ẹ̀dá mọ̀ pé social media ò kì í gbàgbé nǹkan. Tó bá tiẹ̀ padà bọ́nú eléyìí, tó bá fẹ́yàwó, tó bá bímọ, ṣé wọn ò ní máa rán ọmọ ẹ̀ létí wípé bàbá ẹ ṣe nǹkan báyìí, ó ṣe báyìí, ó ṣẹ̀wọ̀n báyìí, ó dáràn báyìí? Ẹ́ béèyàn bá dẹ̀ ti ń dàgbà, èèyàn máa fẹ́ dọ́gbọ́n yógun jà, àwọn máa dúró ẹni bẹ́ẹ̀ pé ah, bá dẹ̀ ti mọ̀ kí n má ṣe o, torí pé kò sẹ́ni tó máa dàgbà tí kò ní fẹ́ regret àwọn ìwà burúkú tó ti ṣe sẹ́yìn. Ọ̀gbẹ́ni Michael, wọ́n fọwọ́ ṣìkún òfin mú. Wọ́n dẹ̀ ka oríṣiríṣi ẹ̀sùn sí lẹ́sẹ̀. Ó máa ń lọ sí guest hostels, á lọ máa gbowó lọ́wọ́ wọn tipátipá. In tó wá burúkú jù tí wọ́n sọ pé ó ń ṣe ni pé a ní kí àwọn obìnrin yẹn kí wọ́n bára wọn sí òhò, àwa máa fi fídíò fóònù ẹ̀, á máa fi yà wọ́n báyìí. Àmọ́ tó fi ń ṣe o, àmọ́ tí ó máa ń fi kinní ọ̀hún ṣe. Wọ́n ní ó ti máa ń ṣe bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Ó dàbí pé àwọn ọlọ́pàá yẹn gan sọ pé ẹjọ́ ẹ̀ gan ti ń bẹ lọ́dọ̀ àwọn tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń mú yìí lọ́jọ́ yẹn, ó lọ sí female hostels náà ni, gẹ́gẹ́ bí wọ́n ló ṣe máa ń ṣe. Ó lọ fi tipátipá gbowó lọ́wọ́ àwọn obìnrin tó ń bẹ ń bẹ̀. Táwọn yẹn bá dẹ̀ ti rí wọn ní choice, àfi gbogbo tó ń bá ní kàn ṣe náà ló máa ṣe. Kò sẹ́ni tó máa rí bọn tí ò ní fẹ́ kú tẹ́ḿpa.
Kò sẹ́ni tó máa gbébọn sí níwájú tí ò ní fẹ́ ṣe gbogbo gbogbo tó bá ní kó máa ṣe ló máa ṣe. Kò sẹ́ni tó fẹ́ kú. Bẹ́ẹ̀ bá tiẹ̀ pàdánù dúkìá, ẹbẹ́ ẹ̀mí ń kọ́, ẹ̀mí sì ń bẹ. Ó mọ̀ pé òun tún máa rí jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi bá ti bọ́ ọ, bí ọ̀bá lagídí, bábọ̀ lagídí, bẹ́ẹ̀ mi bá bọ́, ẹ̀mí bọ́ náà nù. Àwọn girls hostel, àwọn ladies yìí, kíákíá ni wọ́n máa ń ṣe nǹkan tí Michael bá ní kí wọ́n ṣe. Ṣùgbọ́n lọ́jọ́ tọ́wọ́ tó yìí, mo rò pé ó ti wà ń bẹ̀ kó tó di pé wọ́n ta àwọn ọlọ́pàá lólobó. Kíákíá àwọn náà ti débẹ̀, wọ́n bá fọwọ́ ṣìkún òfin mú. Ṣùgbọ́n nígbà tí àwọn oníròyìn ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní ọgbà ọlọ́pàá ń bẹ̀, ó ní rárá, ẹ mọ̀ wípé kò sí èèyàn ò lè ṣe nǹkan, èèyàn á fẹ́ ro dáadáa mọ́ra ẹ̀. Ó ní rárá, kì í ṣe pé òun ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n ní òun ṣẹ̀ yẹn. Ǹjẹ́ kí ló dé bá, kí ni tó ṣẹlẹ̀? Ó ní láàárọ̀ ọjọ́ yẹn, robbery kan ṣẹlẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn, pé àwọn kan wá rob láyìíká hostels àwọn obìnrin yẹn, ẹ pé àwọn ọlọ́pàá wá ròyìn pé òun lòun wà nídìí robbery tó ṣẹlẹ̀ yẹn. Ó ní bóun ṣe dé female hostel KWASU ni pé ìkan ń bẹ nínú àwọn ọ̀rẹ́ òun tí obìnrin ìkan nínú àwọn obìnrin tó wà ní hostel yẹn tí ó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Yẹn ni pé ó lọ bá ọ̀rẹ́ ẹ̀ sínwó ní female hostel. According to him, ó lóun lọ fẹ́ gba gbèsè fún ọ̀rẹ́ òun ní female hostel. Ìwọ ló máa ń fi tipátipá lọ gba gbèsè, àbí? Ó ní ìyẹn làkọ́kọ́ ní tó ń ṣe torí ẹ̀ lọ sí female hostel yẹn. Ìkejì ni pé ex girlfriend òun kan bẹ́ńbẹ́ tóun fẹ́ ń gbà kan tó jẹ́ pé ó cheat on òun, ó gbowó lọ́wọ́ òun tó pọ̀, kò wá fẹ́ fẹ́ òun mọ́. Òun wá wò pé kóun lọ treat fuck up ẹ̀, kóun lọ jẹ́yà ń bẹ̀. Ó ní nǹkan méjì tóun ṣe torí ẹ̀ lọ sí female hostel níjọ́ yẹn nìyẹn. Ǹjẹ́ ń fi ìbọ̀rọ̀ mi lọ? Ẹ wọ̀rọ̀, o fẹ́ lọ sí gbèsè tipátipá, ìwọ kan ní gbowó, ìwọ kan ní olówó tó fẹ́ lọ gba gbèsè ẹ o, ìwọ jọlọ́pàá. Ìkejì ni pé o fẹ́ lọ jẹ ex girlfriend ẹ níyà torí pé ó lóun ò fẹ́ mọ́, ó dẹ̀ ti gbowó rẹpẹtẹ lọ́wọ́ ẹ̀. Ó nítorí ẹ̀ ló ń ṣe lọ òkè. Ó wá nígbà tóun débẹ̀ yẹn, ọ̀rọ̀ tó ní gbèsè òun ti kọ́kọ́ ń tà láti yanjú ẹ̀. Òun wá rí ex girlfriend òun, ṣùgbọ́n èrò lóró máyà bó ṣe róhun, àyẹ̀ ẹ̀já. Ó ń béèrè lọ́wọ́ òun pé kí lòun wá ṣe, òun kí lòun wá ṣe, kí ni ilẹ̀ mọ́ lẹ́nu nǹkan kan ẹ̀mọ́, ó máa bá a lágídí. Ó ní àyẹ̀ ẹ̀ wá já, èrò tó ró máyà, ó wá bọ́ọ̀lẹ̀. Òun wá wò pé òun fẹ́ kó sì máa bẹ̀rù sí. Òun wá mú fóònù òun, òun wá fi ń yà pé kì í ṣe pé òun kàn fẹ́ dẹ́rù bá ní. Ṣé mọ̀ pé ó ń tà láti sọ yẹn láti fi cover pé òun máa ń ya ìhòòhò àwọn obìnrin. Ó ní ìyẹn ni àwọn ọlọ́pàá rí tí wọ́n fi ka ẹ̀sùn pé gbogbo ìgbà lòun máa ń lọ síbẹ̀ tóun máa ń lọ ya ìhòòhò àwọn obìnrin. Kí ló ń fi ìhòòhò wọn ṣe? Ṣó fi ń threaten wọn? Ṣó fi ń gbowó lọ́wọ́ wọn kó má bàa dà sórí social media ni? Kò yé wa o. Ó ń bẹ lọ́gbà ọlọ́pàá báyìí, wọ́n á gbèrè ilé ẹjọ́ bọ́n bá ti parí gbogbo iṣẹ́ ìwádìí. Ọ̀gbẹ́ni Michael ní KWASU ní ìpínlẹ̀ Kwara, Kwara State University, ọmọ ọdún 23. Ẹ̀yin òbí, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, research tá a máa ń ṣe ni pé àwọn ọmọ tó máa ń fẹ́ yàyàkuyà yìí, bíi kó jẹ́ pé single mother, single parent ló máa ń tọ́ wọn ni. Ẹ lọ ṣèwádìí ẹ̀ jù. Ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ọmọdékùnrin yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n máa ń sábà yàyàkuyà, bóyá nílé ẹ̀kọ́, bóyá ládùúgbò, single parent lòbí wọ́n máa ń sábà jẹ́. Ìsìnà kó jẹ́ pé ọ̀dọ̀ ìyá ẹ̀ kan ló wà tàbí pé ọ̀dọ̀ ìyá àgbà kan ló gbé. Kò tí yé yín, mi ì sọ pé gbogbo wọn o, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn ọmọ tí wọ́n bá fẹ́ ya ìpáǹle nígboro, single parent ló máa ń sábà tọ́ wọn. Bíi pé bàbá ti kọ ìyálẹ̀, ìyàwó á mọ́mọ́ ẹ̀ sọ́dọ̀, ó ń tọ́, tàbí pé bàbá mọ́mọ́ ẹ̀ sọ́dọ̀, ó ń dá a tọ́. Ojú mẹ́rin ẹ̀ lè fi wójú méjì. Bàbá àti ìyá tó bá panupọ̀ tí wọ́n bá tọ́mọ, tọ́mọ yẹn bá máa yàyàkuyà, áá ẹ̀jẹ̀ yàkuyà yẹn ti ń bẹ lára ẹ̀ láti kékeré ni. Àti pé ká ní single parent ló tọ́, ó máa tún yàyàkuyà ju eléyìí tó jẹ́ pé òbí méjèèjì ló tọ́ lọ. Ẹ lọ wádìí, ẹ lọ béèrè wò, ẹ lọ béèrè wò, ẹ lọ béèrè wò, ẹ lọ béèrè wò. Fúdìí yẹn, àti kékeré ni ló ti máa ń bá wọn lọ o. Àwọn ọmọ tí wọ́n máa ń yàyàkuyà nílé ẹ̀kọ́, láwọn garages káàkiri, Ẹdùn náà, kí ni tó wà nù kéèyàn yàyàkuyà kó kàn máa fẹ́ terrorize àwọn èèyàn? O máa ń rówó ń bí àbí? Wọn dẹ̀ máa ń gbogbo kíní yẹn náà ò máa ń succeed ní gbogbo ìgbà míì. Wọ́n á lọ, á bá ní tí ò yẹ kán bá pàdé, wọ́n lè ṣá wọn lápá, wọ́n lè yìnbọn fún wọn lẹ́sẹ̀, wọ́n lè kódà àwọn ọlọ́pàá fẹ̀sùn kàn pé armed robber ni, according to àwọn ọlọ́pàá, nípa àwọn tí ń wá tipẹ́. Ọmọ school, ọmọ sùkúù, ọmọ yunifásitì, kí ló dé? Ẹ jẹ́ àti ẹ̀rọ bá a bá kàwé tá a ṣe jẹ́jẹ́ nílé ẹ̀kọ́, a máa padà jẹ́ èèyàn gidi bá a bá ríṣẹ́. Kódà kéèyàn má tí ì ríṣẹ́ gan, wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, díẹ̀ díẹ̀ lọ́mọdé ń dàgbà, àwọn èèyàn máa gbá ọmọlúwàbí lélẹ́yìí. Bó bá tiẹ̀ nípa ńlẹ̀ ibi tó o lè lò sí wa, o lè lọ máa jẹ̀ṣẹ́, o lè máa lọ ṣe àwọn sport tó le tó le, wà tún rówó ń bẹ. Èwo ni ká máa háyà, ká máa gbá jàbọn gbà ṣe gbogbo ẹ̀ wà páǹlé káàkiri, yóò lè gbé ní débì kan. Àbẹ́mọ̀ yín pé kò máa ń easy, ó máa ń lé o kéèyàn tó choose láti jẹ́ onípàǹlé ọmọ. Ẹ yá, ẹ lọ kógun jà wọ́n bí báyìí, ẹ já lọ jalè bí báyìí, ó máa ń lè, torí pé gbogbo ìjáde tí wọ́n máa ń jáde yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn kì í padà bá wálé. Ẹlòmíì á ti kú sọ́nà. Ẹlòmíì, ìwọ tó kú sórí ojú ogun bẹ́ẹ̀, ṣé o ti mọ̀ yín pé náà ló fẹ́ wọ̀ ni? Òkè bóyá àwọn ò dẹ̀ gbàgbọ́ pé ayé kan ń bẹ lẹ́yìn ayé yìí. Ẹni kú sírù nǹkan bẹ́ẹ̀, àgàgà tó náà tó pààyàn lójú ogun tó lọ, ojú ogun olè tó lọ, tó wá kú, a mọ̀ pé tó bá ń bi pé ṣó wáyé rí, kódà á lóun kàn gba abẹ̀ kọjá fírí ni, ní tójú ẹ̀ máa rí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò gbà yí pé ayé kan tún ń bẹ lẹ́yìn ayé yìí. Àwọn kan kàn ń lo ìṣẹ̀mí ayé wọn bó ṣe wù wọ́n ṣá. Ẹlòmíì á kàn lólé ayé ẹ̀ bíi pé ó ní copy ẹ̀mí míì ń lé, tẹ́mi yẹn bá ti bọ́, á kàn lọ mú míì. Bẹ́lòmíì ṣe máa ń lo ayé ẹ̀ ńlòkulò. Ẹlòmíì á mutí àmupara, á fa sìgá, kò tiẹ̀ rántí àwọn àìsàn tí kíní yẹn máa padà wá yọ ọ́ lẹ̀ fóun lọ́jọ́ ọ̀la. Ẹlòmíì ní òfo inú láì jẹun, á já pẹlẹbẹ àjò. Ẹlòmíì ìgò dry gin ló máa gbé, á mú dédàjì, á lóun ṣe boy, á lóun ṣe guy, ó ká ẹ̀ láì ilẹ̀ guy. Àwọn tí ò mú nǹkan gangan tó ń ra yọ ilé ayé wọn lò wẹ́rẹ́wẹ́rẹ́, nǹkan sì ń ṣe wọ́n. Kábọ̀ nítorí ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ mọ̀ ṣe páńlé, wọ́n á ṣálómi ládàá, á faṣọ wé, á lọ hospital, ó jiná ó jiná, ó ti àpọ̀ oríṣiríṣi, eyín ẹlòmíì á bàjẹ́, ẹlòmíì á rí rádaràda látàrí ìpáǹle tí wọ́n ń ṣe. Tírú wọn náà bá máa fẹ́yàwó náà, ó ti rí ìyàwó tán máa fẹ́ sí. Àmọ́ tí wọ́n ṣe páǹle, wọ́n enjoy life wọn. Fọ́nra wà ló a sọ pé gbogbo ẹ̀ náà sùúrù bí tútù àmú lẹ́ẹ̀kankan o. Àwọn agídí kọ̀ọ̀kan náà máa ń fẹ́ dé sọ́mọkùnrin o, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ṣùgbọ́n pé tá a bá ti ń bára wa nídìí ṣe rí àwọn criminal, ọ̀tọ̀ lọ̀rọ̀ tiwọn. Àwọn kan wà tó yẹ pé látìgbà tí wọ́n ti bí wọn ti wẹ̀ criminal lélẹ́yìí. Ìwọ má choose láti jẹ́rú èèyàn bẹ́ẹ̀. Pàápàá ìwọ tí òbí rán ní yunifásitì, kápẹ́ ránra ẹ gan ní ńkọ́. Ẹ wá ń lo yunifásitì láti fi bojú, ẹ̀ ń hùwàkiwà kó dáa. Ọ̀rọ̀ Michael la mú wá fún yín lọ́sàn-án òní o. Ilé ẹjọ́ ẹ̀ ó ń bẹ ní ọgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara. Bó bá ṣe ń lọ sí, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀. A kàn ní ká mílè wá ká fi kẹ́kọ̀ọ́ ni. Ẹ̀yin obìnrin náà, ó ń ṣe lemọ́lemọ́ yín. Ẹ̀yin young ladies of nowadays, ó ń ṣe lemọ́lemọ́ yín o. Ẹni tẹ́ ẹ ti mọ̀ pé ẹ̀ ní fẹ́, excuse me, ẹni tẹ́ ẹ ti mọ̀ pé ẹ̀ ní fẹ́, kí ló dé tẹ́ ń gbowó lọ́wọ́ ẹ̀ fún? According to him nsìn, ó ní ex girlfriend òun kò fẹ́ fẹ́ òun mọ́, ó dẹ̀ ti gbowó rẹpẹtẹ lọ́wọ́ òun, òun fẹ́ wá fẹ́ lọ treat fuck up ẹ̀. Tó bá pa síbẹ̀ ńkọ́? Tó o bá ti mọ̀ yín pé ó ní pàǹlélélé, má wulẹ̀ fẹ́, má wulẹ̀ gbà fún, má wulẹ̀ béèrè owó lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin òbí, ẹ fa ọmọ yín létí, ẹ fa wọn létí mọ̀nà. Ah, kí làwọn ọmọ ìsáyé dànà? O ti mọ̀ pé ò ní fẹ́ lágbájá, ò dẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ń tàn kó máa fẹ́. Kí ló ń tàn fún? Ah, ah. Kí ló dé? Ó lé olójú kòkòrò lobìnrin mi. Wọ́n bíà ló ń ṣe ẹlòmíì. Ẹlòmíì ibi tó máa gbà kú náà nìyẹn. Gbogbo àwọn fídíò tó ń gbé káàkiri, wọn náà kó má gọ́ọ̀dì sí kíni. Acting lásán làwọn yẹn ń ṣe o, táwọn èèyàn rò pé kíní o. Bọ̀ ó jọ bẹ́ẹ̀, kò jọ bẹ́ẹ̀ náà. Ẹlòmíì ibi tó ti máa bá kú ẹ̀ pàdé nìyẹn. Wọ́n ti lo ọmọbìnrin míì tí ò mọ̀ kan ti lòun báyìí.
Èèyàn kan ti sọ nǹkan kan fún mi rí tó ní ẹ wọ́n náà ṣe nǹkan sínú handkerchief fáwọn káwọn lọ fi sí abẹ́ síìtì mọ́tò, obìnrin tó bá jókòó lé tiẹ̀ ti bá a. Ǹjẹ́ kí ló máa ṣẹlẹ̀ sí? Àní nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí, ó kàn lè má rọ̀ mọ́ bí ni. Ṣàmọ̀ pé irú obìnrin tó jókòó lé yẹn tí wọ́n ti yọ yẹn, àwọn ọmọ yahoo yahoo tí wọ́n ti yọ handkerchief yẹn tí wọ́n lọ lò ó yẹn, ṣé ẹ mọ̀ yí pé kò ní mọ̀ pé nǹkan kan ti bà òun nígbà tí ò ní kú, kò ní rù, kò ní gbẹ, ó kàn lè má rọ̀ ọmọ bí ni, ó lè má rọ̀ kọfẹ́ ni. Wọ́n dẹ̀ ti lò ó korofó ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì. Ẹ máa tẹ̀dílẹ̀ torí ntọ́lọ́ ń fún yín tó jẹ́ pé ọkọ yín nìkan ló yẹ kó máa gùn yín, ẹ wàá máa gbé káàkiri torí pé owó, torí pé àtijẹ. Ọmọ míì 5,000, torí 5,000 ó dẹ̀ sọ gbogbo ara ẹ̀ di kòròfo. Ẹ gbé jẹ́wà yìí nígbà tẹ́ ẹ̀ gbowó lọ́wọ́ ọkùnrin ní ọdún 2 3 sẹ́yìn, ṣé ẹ kú ni? Ìwọ̀nba owó tóbi yín fún yín, ṣé wàá rí àwọn ọkùnrin, àpọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọ́n mọ obìnrin gidi tó bá fẹ́ fẹ́yàwó. Àwọn ọmọ ráwọn àwọn tó ń ṣe kirikiri orí TikTok yẹn tó máa yídìí kiri ṣe gbogbo ẹ notice me yẹn, àwọn ọkùnrin dá wọn mọ, wọn ní fi wọ́n ṣèyàwó. Ọ̀pọ̀lọpọ̀ ní wọn ló máa lélẹ̀ tán ní padà rọ́kọ fẹ́. Ẹ jókòó síbi, ẹ fọ́ síbi tó wọ́n ń gbé, ẹ bà gbogbo òlú jẹ́. Wọ́n lówó àtobìnrin ló dayé rú. Béèyàn bá lówó, a máa kóbìnrin láti fi oppress àwọn èèyàn. Bó o bá lówó, a máa fi oppress àwọn èèyàn káàkiri. Kí ló dé? Ẹ ṣayé jẹ́jẹ́, ẹ tí ẹ máa yé jẹ pàápàá. Bọ́n ṣe ń jayé kọ́ yẹn, ẹ máa yé jẹ, wọ́n ń jayé pẹ̀lú agídí wọ̀nrọ̀wọ̀nrọ̀. Jayé níwọ̀nba, bóyá nù ilé ẹ ra tó wù ẹ jayé. Ọ̀rọ̀ ń bọ̀ lórí irú ọ̀rọ̀ yìí tí máa pákéjì ẹ̀ táyé pé àjọ máa jọ dá sí ni lórí ètò yìí náà ni. Ẹ já máa fẹ́ lè ṣe lọ jàre. Ìkànnì mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹlẹ́bẹ̀rẹ̀ kú kalẹ̀.